Atex on the mix.
Kọ́lọ́n lọ́ra ẹ̀mí ẹ̀ o.
Alhaji Abdullahi Abiodun.
Kí gbọdúndọdún kan fún ẹ̀ àmì o.
Ẹ̀mí ẹ̀ tó ṣe ìyá ṣọ̀pọ̀ ọdún láyé.
Nínú ọlá ńlá máa ní mo tọrọ.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Nínú ọlá ńlá máa ní mo tọrọ.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Ṣé báànú lọmọ èèyàn rí ìgbà o? Láyàjọ́ ìbí ẹ̀ ló bá ń kó bá. Ọ̀ká ìmọ̀ye òjò ló ti rọ̀ o. Tilẹ̀ ti fa wọn mú kó kàn lọ́wọ́n bá o. Àmọ́ ní láyé ṣàkárí tún lásìdáná kò wà láyé káfárí tún mí náà sábẹ́lá ṣe jí. Bí mo bá ṣe yín lóore, bẹ́ẹ̀ bá mọ rírì tẹ́ fògo àti fún mi, ọ̀pọ̀ ẹ̀san ń bọ̀ tó jáde pèlè oore tá a ṣe yín o. Àmọ́ bẹ́ẹ̀ bá pa, bẹ́ẹ̀ bá fárígá, gbẹ̀yìn fẹ́ yà láyé mọ́rí ya ẹlẹ́ta ìlérò ń bẹ lọ́dọ̀ wa. Lórí Abdullahi Adigun Abiodun ọmọ ẹlẹ́wì odò Ọlọ́run àmọ́pẹ́ wá wá gbọ́pẹ́ wá kó sì tún gbà yín wá. Látinútinú dénú dọ́kan ni mo fi ń bẹ lọ́hùn ọba Fàdígún kọ́ lọ́hùn lọ́ra ẹ̀mí ẹ̀ o.
Alhaji Abdullahi Abiodun.
Nínú ọlá ńlá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ẹ̀mí ẹ̀ tó ṣe ìyá ṣọ̀pọ̀ ọdún láyé.
Nínú ọlá ńlá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
On the 8 ọdún yìí mo lábíre.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Owó ya Rabbi àmọ́ pé wá lẹ́nu. Bóyá ojú tẹ̀mí bá firi, òun kọ́ làwọn owó firi. Àmọ́ mo rá mi Ọlọ́run lórí dídá tó dẹ́rù ẹ̀ sí. Abdullahi Adigun ẹlẹ́wì odò. Tajalali láàbù àlá kulli shay'in fàfi kulli shay'in lahu hayatun. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé. Because òkú tó ti kú kò lè gbé bọ́dì kankan. Débi tá a fọpẹ́ àti yìn fún ọba ńlá. Lórí ẹrù rẹ̀ Abdullahi ẹlẹ́wì odò gbọ̀pẹ́ tá a mú wá o kò dẹ́rù ẹ̀ sí ṣàmọ́dún. Kọ́lọ́hún lọ́ra ẹ̀mí ẹ̀.
Alhaji Abdullahi Abiodun.
Ọkọ̀ títí aláyọ̀ àríkẹ́ o.
Ẹ̀mí ẹ̀ tó ṣe ìyá ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọmọ Abdullahi abẹ́lẹ́wì odò.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Ọmọ Sídìkọ́ tẹ̀lẹ́wì odò mọ̀ọ́mọ́ wa.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Abdullahi má ṣe bínú pé yìí kéré. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kọ lẹ́tà wá síbí nítorí ọjọ́ ìbí ẹ̀ wọ́n ní ká bá wọn kí ẹni. Abdullahi ẹlẹ́wì odò. Mọ́líkì ọmọ rẹ̀ ló kọ́kọ́ lẹ́tà o. Ìfẹ́ Olúwa kọ lẹ́tà mo sì máa jíṣẹ́. Àlíyá kọ lẹ́tà nítorí rẹ̀ ni. Àlẹ́ àmínú gbẹ̀yìn rán mi níṣẹ́. Kàlídì pẹ̀lú àwọn tó tún bọ̀ lẹ́yìn àṣàmọ́dún àmì. Because wọ́n lè birthday is a million moments that make us fulfill our dreams and to accomplish our special plans tá a ní síwájú. Wo ẹ̀mí ẹ̀ tó ṣe aṣọpọ̀ ọdún láyé.
Alhaji Abdullahi Abiodun.
Ó ṣe yí pẹ́ lọ́mọ bó dẹ̀mí ò ní wọ́mọ tí a mi.
Ẹ̀mí ẹ̀ tó ṣe ìyá ṣọ̀pọ̀ ọdún láyé.
Àlékún ọlá ó ní mo bẹ́ lọ́wọ́ fún ẹ.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Níwòye ẹ̀mí ó kò lè pè mí wá sílùú Germany.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Ó dá kábíní sínú ẹbí Ṣàdédé wá o, kàkà kí ànábì ẹ bọ́ra orin olólùfẹ́ ẹ Àríkẹ́ ló rán mi sí ẹ. Títí ayọ̀ oníbòhùn kò lólùfẹ́ òun Àdìgún o. Gbogbo pípí wá ìkárí àgbáyé. Wọ́n ní kí n kó lùdásílẹ̀ àtàláyé Àdìgún o. Bẹ́ẹ̀ látòrí patron táyé lòlú ọmọ Arẹ́gbẹ́ṣọlá. Patron òróró nílùú Germany ò máa gbẹ́yìn o. PRO worldwide Adéwálé ọlọ́rọ̀ kí ẹ ẹlẹ́wìí odò. Secretary worldwide bank Ogun Lábí ó ní kí n gbóhùn kí ẹ pé kò ṣọ̀pọ̀ ọdún. Ọlásùnkànmí mi Adébáyọ̀ ó ní kí ẹ pàṣẹ iṣẹ́ mi kò pẹ́ o. Kí gbọdúndọ̀dún kan fún ẹ àmì.
Alhaji Abdullahi Abiodun.
Ọmọ ẹlẹ́wìí odò òní kú láéláé.
Ẹ̀mí ẹ̀ tó ṣe ìyá ṣọ̀pọ̀ ọdún láyé.
Ntàyíntayọ̀ ni mo fi ń ṣàdúrà kàkà kí o.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Ǹgbẹ́lọ́pọ̀ àlàáfíà ni mo tọrọ.
Pẹ̀lọ́pọ̀ àlàáfíà tó kún kẹ́kẹ́.
Òyìnbó ní mọ́tò ẹ báńkì Abdullahi lórúkọ ẹ̀ tẹ́ bá ti rí. Ẹlẹ́wìí odò ló ń ta mọ́tò tó ṣá pọ́pà. Ìlú Bayern ní Germany ni wọ́n múlé sí. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ wọn lọ́gán ni wọ́n máa gbé. +491 5218 3853. Ẹ̀tẹ̀ tírì méjì sẹ́yìn yẹn Abdullahi lẹ́pẹ́ mo fọwọ́ ẹ̀ sọ̀yà nínú àwọn tó fi mọ́tò ránṣẹ́. Importer and exporter Abdullahi ẹlẹ́wìí odò Àdìgún o. Kí gbàdúndàdún kan fún ẹ.
Àṣẹ.
Kí gbàdúndàdún kan fún ẹ.
Àṣẹ.
Kó má fi yàwó ṣàwátì.
Àṣẹ.
Kó má fọmọ ṣàwátì.
Àṣẹ.
Mo ní pẹ́pẹ́pẹ́ lówù ìṣàrọ̀.
Àṣẹ.
Ṣe bá tẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀ náà.
Àṣẹ.
Abdullahi kárí ẹ̀ pẹ́.
Àṣẹ.
8th of August èyí.
Àṣẹ.
Mo ṣàmì kò ní já ṣe mọ́.
Àṣẹ.
Kàkà kí mo ti ṣèyí náà o.
Àṣẹ.
Bóde mi máa tún padà wá.
Àṣẹ.
Nítorí ẹ̀ Àdìgún o.
Àṣẹ.